Ẹ káàbọ̀ ẹ̀yin èèyàn wa níbi gbogbo sórí àkọ́tún ètò GCK ojoojúmọ́ èyí tí ò ní. Inú wa dùn pé ẹ darapọ̀ mọ́ wa. Ó jẹ́ àkókò pàtàkì tí Ọlọ́run máa ń bá ọkàn wa pàdé. Ọlọ́run máa ń ṣe iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu nínú ayé wa àti nínú ẹbí wa. A dúpẹ́ fún àwọn oore àtẹ̀yìnwá àti níbi ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì tí a ti ṣe sẹ́yìn. Àwọn iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu yìí wọ́n ń fi ìdí ìwàláàyè Ọlọ́run múlẹ̀ láàrin wa. Inú wa dùn wípé ọ̀mọ̀wé WF Kúmúyì tún ti múra sílẹ̀ lónìí láti bá ọkàn wa pàdé pẹ̀lú ọ̀rọ̀ òtítọ́ tí ó jẹ́ ti Ọlọ́run.
Ọkùnrin kan wà nínú Bíbélì tí ó pàdánù ìrírí àti bá Jésù rìn nínú Bíbélì. Ọ̀kan lára àwọn ọmọ ẹ̀yìn ló yẹ ó jẹ́, ṣùgbọ́n owó, dúkìá àti ọrọ̀ kò kúrò lójú rẹ̀. Èyí ni ò jẹ́ kó lè tẹ̀lé Jésù. Ó pàdánù ìbáṣepọ̀ àti ìbárìnpọ̀ tó ṣe iyebíye jùlọ pẹ̀lú Olùgbàlà. Lónìí, pèsè ọkàn rẹ sílẹ̀ láti gba èyí tí ó dára jù látọwọ́ Ọlọ́run. Bí a ti ń tẹ́tí sí oníwàásù ọ̀mọ̀wé WF Kúmúyì lónìí.
Ẹ wo Aísáyà orí 45 ní ẹsẹ̀ 22. Aísáyà orí 45, 45, ẹsẹ̀ 22, 22. Kọjú sí mi, kọjú sí mi. O ti ń wo ìhín wo ọ̀hún tẹ́lẹ̀. Olúwa wa ń sọ fún ọ báyìí pé kò sí ìṣẹ́gun níbẹ̀ yẹn, kò sí ìgbàlà níbi tó ń wò yẹn. Ó ń wo òkè, orí òkè ibì kan bí ẹni pé Ọlọ́run wà níbẹ̀, kò sí ìgbàlà níbẹ̀. Ó lọ owó odò, ó ń wo omi odò, ó rò pé ìdáǹdè wà níbẹ̀, kò sí ìgbàlà níbẹ̀. Ó lo ó ń wo àwọn ayẹyẹ àti ètò ẹ̀sìn, Olúwa sọ fún ẹ pé kò sí ìgbàlà níbẹ̀. Ó wo ipá ènìyàn, ohun tí mo lè ṣe fún ara mi, gbogbo ìlàkàkà tí mo lè ṣe, kò sí ìgbàlà nínú ìlàkàkà ènìyàn fún ara rẹ̀. Ó wo ìpinnu tó o ti ń ṣe wípé nǹkan yìí máa borí rẹ̀. O ò lè borí ẹ̀ṣẹ̀ nípasẹ̀ agbára ìpinnu ènìyàn. Ó wo àṣà tọwọ́dọ́wọ́ àwọn bàbá wa tí wọ́n ti lé wa lọ́wọ́. Pẹ̀lú gbogbo àṣà yìí kò lè mú ní borí ẹ̀ṣẹ̀ tàbí àbáyọrí ẹ̀ṣẹ̀ tàbí ìjìyà fún ẹ̀ṣẹ̀. Ohun tí wọ́n sì ti fi lé wa lọ́wọ́, ẹnìkan ló fi lé wọn lọ́wọ́, ẹnìkan ló tún fi lé ẹnìyẹn náà lọ́wọ́ títí láti ìran dé ìran. Báyìí àwa dé ìran tiwa báyìí, ajé ènìyàn ẹ̀ṣẹ̀, aláìnílágbára, aláìnírànlọ́wọ́. Ìdí nìyí tó sọ pé gbogbo èèyàn ni ó ti ṣẹ̀. Kí lè túmọ̀ sí? Gbogbo ènìyàn tó ní gbogbo àṣà tó ti ní yìí síwájú rẹ, tó tẹ̀ ń fi sọwọ́ títí dé ọ̀dọ̀ rẹ, àwọn ayẹyẹ yìí, àwọn ìwà iṣẹ́ ẹ̀sìn, gbogbo rẹ̀ kò múni yẹ. Gbogbo èèyàn ló ti ṣàtòkù nùgọ́ Ọlọ́run. Bó ṣe wo bí tó wo ọ̀hún tó lérò wípé o lè nígbàlà níbẹ̀, ó rí wípé kò sí ọ̀nà bẹ́ẹ̀ yẹn. Báyọ̀ wá wo ọ̀nà tó tọ́ nísinsìnyí. Ó ní kọjú sí mi kí á sì gbà yín là. Bí o ṣe wo ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn lónìí, wà nígbàlà. Wà á mú gbogbo ẹ̀ṣẹ̀ rẹ kúrò, á mú gbogbo ẹ̀bi ẹ̀ṣẹ̀ rẹ kúrò, á mú gbogbo ìdálẹ́bi ẹ̀ṣẹ̀ rẹ kúrò. Kọjú sí mi kí á sì gbà yín là. Gbogbo òpin ayé, ẹ̀wòlé yìí, gbogbo òpin ayé, gbogbo èèyàn nínú ayé, níbi gbogbo ẹnikẹ́ni, níbikíbi tó wù kó wà, ohunkóhun tó wù kó ti ṣe, ọ̀nà kan ṣoṣo láti ní ìgbàlà Ọlọ́run òun ni wípé kí o wo ọ̀dọ́ àgùntàn náà tí Ọlọ́run fúnra rẹ̀ tó ti fi fún ni. Ó ní nítorí èmi ni Ọlọ́run, kò sì sí ẹlòmíràn. Àkọ́kọ́, wàá wo ọ̀dọ́ àgùntàn Ọlọ́run, wo ọ̀dọ́ àgùntàn Ọlọ́run. Nípasẹ̀ bẹ́ẹ̀ ìgbàlà yóò dé, nípasẹ̀ bẹ́ẹ̀ ìdáríjì yóò dé, nípasẹ̀ bẹ́ẹ̀ òmìnira yóò dé, nípasẹ̀ bẹ́ẹ̀ ayọ̀ ìgbàlà àti ìdánilójú wípé ọ̀run ó ti kọ orúkọ rẹ gẹ́gẹ́ bí ọkàn tá a ti gbàlà sọ́run ilé yóò dé, nítorí o ti wo ọ̀dọ́ àgùntàn Ọlọ́run. Gbàgbọ́. Bí a ṣe ń gbàgbọ́, ìgbàgbọ́ yìí yóò mú kí ìsun ìmúláradá kó sàn wá sínú ayé rẹ. Bó bá fọ́jú, bó ṣe gbàgbọ́ lónìí, ojú tó fọ́ yẹn yóò là, yóò ríran. Bó bá jẹ́ arọ, bó ṣe ń gbàgbọ́ lálẹ́ lónìí, Gbogbo iṣẹ́ ìyanu yìí kan náà yóò ṣẹlẹ̀ nínú ayé rẹ. Gbàgbọ́, gbàgbọ́ nínú ìmúláradá Olúwa fún Olúwa. Òun wà nínú ìṣàkóso, olóṣàkóso ohun gbogbo. Bó ṣe ń gbàgbọ́ nínú Olúwa, ohun gbogbo tó ń mú ọ káàárẹ̀, ohun gbogbo tí ó mú kó jẹ́ aláìlágbára, aláìlókun, aláìnípá, tí ó kàn wà níbẹ̀, tí o ò lè ṣe nǹkan kan fún ara rẹ, òun ni Olúwa tó wà ní ìṣàkóso ohun gbogbo. Báyìí yóò wá mú gbogbo àìsàn yẹn, yóò mú kúrò nínú àgọ́ ara rẹ lónìí. Sọ wípé mo gbàgbọ́. Sọ lẹ́ẹ̀kan sí pé mo gbàgbọ́. Ẹ wo Máàkù orí 5 ẹsẹ̀ 36. Máàkù orí 5, àwọn ẹsẹ̀ 36. Ó sọ pé lójú kan náà bí Jésù ti gbọ́ ọ̀rọ̀ náà tí a sọ, ó wí fún olórí sínágọ́gù náà pé má bẹ̀rù, ságbàgbọ́ nìkan. Ẹnìkan ti wá, ó ti tọ̀ Jésù Olúwa wá, ó fẹ́ kí ó wo ọmọbìnrin òun sàn, ọmọbìnrin kan ṣoṣo tí ó ní. Bí Kristi sì ṣe ń lọ pẹ̀lú ọkùnrin yìí láti lọ mú ọmọ rẹ̀ lára dá, ìfitólétí dé. Wọ́n wí pé báyìí ìṣòro yẹn ó ti ré kọjá ọ̀nà àbáyọ, kò sọ́nà àbáyọ fún mọ́ báyìí, wípé ìpèníjà tó ní pẹ̀lú ọmọ rẹ̀ ó ti dé ibi tí agbára ènìyàn lè ká. Wọ́n wí pé kò sí nǹkan kan tí ẹnikẹ́ni èèyàn kìnìyàn lè ṣe lé lórí mọ́. Báyìí ohun gbogbo ti wá sí òpin. Ṣùgbọ́n jẹ̀mọ́, Kristi kì í ṣe ènìyàn kan, Kristi kì í ṣe ẹnikẹ́ni, Kristi kì í sì ṣe ọ̀dọ́ àgùntàn kankan, kì í ṣe ọ̀dọ́ àgùntàn kan. Ṣùgbọ́n ohun tí àwọn mìíràn ò lè ṣe, Olúwa yóò ṣe nínú ayé rẹ. Ohun tó wù bóyá o ti sọ̀rètí nù wípé eléyìí ò lè ṣiṣẹ́ nítorí a ti dé ibùdókọ̀ tó kẹ́yìn, Olúwa yóò wọ ọnú ayé rẹ wá lónìí. Ohun kan náà yẹn tí àwọn èèyàn ti sọ wípé ènìyàn kìnìyàn ò lè ṣe, ẹni náà tó ga ju èèyàn kìnìyàn lọ yóò ṣe é. Yóò fi ẹsẹ̀ rẹ̀ múlẹ̀, yóò wú ọ̀sán, yóò sì pa gbogbo iṣẹ́ èṣù run nínú ayé rẹ lónìí lórúkọ Jésù. Èrèdí yìí tí Olúwa ṣe wípé rántí pé òun ni Olúwa tó múni láradá. Gbàgbọ́ nínú Olúwa tí ó múni láradá fún ìṣòro gbogbo, ìṣòro tí yóò ràn lọ́wọ́, ìṣòro tí yóò dán nídè, ìṣòro tí yóò sọ dòmìnira, ìṣòro tí yóò ṣe iṣẹ́ ìyanu nínú ayé rẹ. Ohun gbogbo pátápátá ó wà nínú rẹ̀. Èrèdí yìí tí ó sọ pé má bẹ̀rù, má bẹ̀rù pé àìsàn yìí kò ní mú ayé rẹ, kò lè mú ẹ̀mí rẹ lọ. Má bẹ̀rù wípé ìpọ́njú yìí bóyá yóò gbé ẹ̀mí, kò lè gbé ẹ̀mí. Má bẹ̀rù wípé àìsàn yìí ló pa lágbájá, òun náà ló pa tẹ̀mọ̀dù, bóyá èmi lẹni tó kàn, kí ni tí mo lè ṣe báyìí? Ọlọ́run nínú Kristi ó ti ṣe ohun gbogbo fún ọ lónìí yìí. Bí o sì gbójú sókè wo Olúwa tí o kò sì bẹ̀rù wípé àìsàn yìí kò ní tẹ̀síwájú, agbára Olúwa àti àṣẹ ìmúláradá látọ̀dọ̀ Olúwa yóò wá sínú ayé rẹ lónìí, yóò sì sọ ọ́ di òmìnira. Níbo ló wà níbẹ̀ yẹn? Yóò sọ ọ́ di òmìnira, òmìnira kúrò nínú àìsàn, òmìnira kúrò nínú ìpọ́njú, òmìnira kúrò nínú gbogbo ìkọlùkọgbà ẹ̀mí òkùnkùn tí ń da ayé rẹ láàmú. Lónìí yìí, má bẹ̀rù, ságbàgbọ́ nìkan. Ìgbàgbọ́ yìí yóò ṣèṣe iṣẹ́ nínú ayé rẹ lórúkọ Jésù. Wọn á gbàdúrà fún ọ báyìí. Bàbá, ní orúkọ Jésù, a dúpẹ́ lọ́wọ́ yín fún ìfẹ́ yín, a dúpẹ́ fún àánú, a dúpẹ́ fún oore ọ̀fẹ́ yín, a dúpẹ́ nítorí òmìnira ìdáríjì àti ìgbàlà ọ̀fẹ́ pé a ò nílò láti san kankan fún un, nítorí pé Kristi ó ti san gbogbo rẹ̀, ó ti san gbogbo rẹ̀ fún olúkúlùkù.
Mo gbàdúrà, Olúwa, wípé oore ọ̀fẹ́ yín àti àánú yín, ìkáàánú yín pẹ̀lú ìfẹ́ yín yóò farahàn fún olúkúlùkù báyìí ní orúkọ Jésù. Ẹ jẹ́ kí ìdáríjì kó wá fún ẹnìkọ̀ọ̀kan tí wọ́n yí padà kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn, tí wọ́n ń gbà yín gbọ́ báyìí. Ẹ jẹ́ kí òmìnira kó dé, ẹ jẹ́ kí ìgbàlà kó dé, ẹ jẹ́ kí ayọ̀ ìgbàlà kó dé, kó sàn nínú ọkàn kọ̀ọ̀kan tí wọ́n gbà Olúwa gbọ́ báyìí ní orúkọ Jésù. Gẹ́gẹ́ bí ìlérí tẹ́ ẹ ti ṣe, ẹ kọ orúkọ wọn sí inú ìwé ìyè ní ọ̀run. Mo sì gbàdúrà, Olúwa, wípé yóò di ṣíṣe nísinsìnyí pẹ̀lú ayọ̀ ìgbàlà àti ìṣẹ́gun, pẹ̀lú àlàáfíà ìgbàlà. Olúwa, kó wá sínú ọkàn kọ̀ọ̀kan báyìí. Ẹ fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ayé ẹnì kọ̀ọ̀kan, ẹ fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ọkàn kọ̀ọ̀kan. Olúwa, mo dúpẹ́ ní orúkọ Jésù tó ní agbára ní agbàdúrà. Ọ̀run yóò fi ìdí iṣẹ́ ìyanu rẹ̀ múlẹ̀. Bàbá, ní orúkọ ńlá Jésù, a ké pè yín báyìí o, ẹ kò ní sẹ́wà ìgbàgbọ́ àwọn èèyàn wọ̀nyí tí wọ́n ń dúró láti gba iṣẹ́ ìyanu wọn báyìí. Olúwa, mo gbàdúrà, olúkúlùkù tí wọ́n ń retí ìmúláradá, tí wọ́n ń retí iṣẹ́ ìyanu wọn, tí wọ́n ń retí ìdáǹdè, Olúwa, mo gbàdúrà wípé kí ẹ fi fún wọn báyìí ní orúkọ Jésù. Ẹ fi agbára yín hàn láti orí títí dé àtẹlẹsẹ̀ wọn, títí dé àtẹlẹsẹ̀, níbi gbogbo ẹ̀yà ara wọn tí wọ́n ti ní àìsàn káìsàn, àìlera káìlera, ìpọ́njú kípọ́njú, àrùn kárùn, ẹ fi ọwọ́ kàn wọ́n kẹ́ ẹ mú wọn lára dá báyìí lórúkọ Jésù. Kánsà, mo pàṣẹ fún ọ, gba ìmúláradá lórúkọ Jésù. Àrùn kò gbóògùn èyíkéyìí, mo pàṣẹ fún ọ, gba ìmúláradá báyìí ní orúkọ Jésù. Ẹnikẹ́ni, ìrora kírora, ìsun ẹ̀jẹ̀, ìpalára èyíkéyìí tó kò jẹ́, Olúwa, mo gbàdúrà wípé olúkúlùkù yóò gba ìfọwọ́kàn àtòkùnwá lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà wípé àwọn ìṣòro ọlọ́jọ́ gbọọrọ, àwọn àrùn ọlọ́jọ́ gbọọrọ yóò gba ìfọwọ́kàn iṣẹ́ ìyanu àti ìmúláradá àti ìmúpadàbọ̀sípò báyìí ní orúkọ Jésù. Ẹ jẹ́ kí gbogbo agbára òkùnkùn tó wà níbẹ̀ yẹn, ìpọ́njú ìdálóró tí ń dá ayé lóró, agbára ẹ̀mí kẹ́mi tó ní wọn lára, ìwé ẹ̀mí òkùnkùn yẹn jáde báyìí ní orúkọ Jésù. Mo ń béèrè, Olúwa, wípé àwọn ènìyàn tí wọ́n ní ojú tó fọ́, ẹ fọwọ́ kan ojú wọn kí wọ́n ríran. Ojú tó fọ́ yẹn, mo pàṣẹ fún ọ, là kó ríran báyìí lórúkọ Jésù. Etí tó di, gbọ́ràn báyìí ní orúkọ Jésù. Ahọ́n tó lẹ́pọ̀ tí ò lè sọ̀rọ̀, là kó sọ̀rọ̀ jáde báyìí lórúkọ Jésù. Àìlera ní gbogbo àgọ́ ara, ìrora lọ́tùn lósì ní gbogbo erékèéríkèé ara tí ó ń dá ayé wọn lóró, ẹ fi agbára ayé hàn báyìí, ẹ mú kúrò lórúkọ Jésù. Níhìn yìí tá a ti ń ṣe ìpàdé yìí, níbi tá a wà yìí gangan, lọ́tùn lósì, níwájú àti lẹ́yìn àti lóde lọ́ọ̀, níta gbangba náà, agbára iṣẹ́ ìyanu, ìṣe ìyanu kó farahàn lórúkọ Jésù. Àwọn tó so papọ̀ pẹ̀lú wa ní gbogbo ìjọ, níbi gbogbo táwọn èèyàn ti ń wò yín báyìí, tí wọ́n fọwọ́ kàn yín pẹ̀lú ìgbàgbọ́, ẹ mú wọn lára dá lórúkọ Jésù. Iṣẹ́ ìyanu ní ibi gbogbo, ìdáǹdè ní ibi gbogbo, ìwòsàn ní ibi gbogbo, òmìnira ní ibi gbogbo. Olúwa, mo gbàgbọ́, wọ́n gbàgbọ́, a gbàgbọ́ papọ̀. Ẹ ṣe ìyanu yín nínú ayé ẹnìkọ̀ọ̀kan báyìí. Olúwa, dúpẹ́, a mọ̀ wípé ẹ ti ṣe é. A ní nínú ohun ìní wa báyìí, a ó rí i nínú ẹ̀rí tí a ó jẹ́. Ẹ fi ìdí iṣẹ́ ìyanu yìí múlẹ̀ nínú ayé ẹnìkọ̀ọ̀kan. Olúwa, ẹ ṣeun. Ní orúkọ Jésù ní a gbàdúrà.
A dúpẹ́ pé ẹ darapọ̀ pẹ̀lú GCK ojoojúmọ́ tòní. Inú wa dùn pé ẹ jẹ́ olùkópa. Ó dá mi lójú wípé ẹ ti rí ìbùkún kan tàbí òmíì gbà nínú ìwàásù tòní yìí. A fẹ́ fi àkókò yìí rọ̀ yín wípé ẹ tẹ̀síwájú nínú gbígbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, kíka ọ̀rọ̀ Ọlọ́run, kẹ́ ẹ sì jẹ́ kí dídí ọ̀run kó jẹ yín lógún. Yóò dẹ̀ jẹ́ ìrànlọ́wọ́ fún yín lọ́pọ̀lọpọ̀ tí ẹ bá darapọ̀ mọ́ ìjọ tó gba Bíbélì gbọ́, tí àti dí ọ̀run Ó jẹ́ àkọlé kan yín. Bákan náà la fẹ́ fi àkókò yìí rán yín létí wípé lórí fọ́nrán yìí, www.dclm.org/connect, ó jẹ́ gbàgede tó kún fún ìrànwọ́ tó sì tún lè ní àǹfààní láti fi ẹ̀bẹ̀ àdúrà ránṣẹ́ tàbí kó o ṣe àjọpín ẹ̀rí rẹ nípa àwọn ìbùkún tó ti rí gbà lórí ìgbàgede GCK ojoojúmọ́. Bí o ti ń ṣe eléyìí, inú wa máa dùn láti gbọ́ látọ̀dọ̀ rẹ. Bákan náà la fẹ́ fi àkókò yìí sọ fún wa wípé ìsọjí kárí ayé míì pẹ̀lú Olùṣọ́ Àgùntàn Kúmúyì ó ń bọ̀ lọ́nà. Jọ̀ọ́ rọ àwọn ará àti ọ̀rẹ́ rẹ, àwọn ojúlùmọ̀ láti jẹ́ olùkópa bí o ti ń wá, àti ìwọ àti àwọn àti àwa, ìbùkún Ọlọ́run á jẹ́ ìpín wa. Ẹ ṣeun púpọ̀.